Ẹ dà lùbọ́lẹ̀. Níbo? Táwọn ilé náà lè dìde kánjọ ní àwọn lálejò gidi. Ibi ti kán lọ́wọ́ tán ní. Náà arábí náà wà pé àwọn lálejò gidi.
Má pọ̀ jù pé ẹnìkan máa bùkún wa lọ fún gbọ́ mẹ́tẹ̀ẹ̀ta ọkọ̀ wa lọ́wọ́ kan.
Gbórí rẹ lé ayé Olùgbàlà. Gbórí rẹ
lé àyà
A fẹ́ ọ ṣùgbọ́n Jésù fẹ́ ọ.
A fẹ́ ọ ṣùgbọ́n Jésù fẹ́ ọ.
Ó di òwúrọ̀ o.
Ó di òwúrọ̀ o.
Oorun rẹ̀ dùn bí oorun ọmọdé.
Oorun rẹ̀ dùn bí oorun
Bí o sì jí, ẹkún kò sí fún ọ mọ́.
Ẹkún kò sí fún ọ mọ́.
Ìsinmi tó dájú.
Ìsinmi tó dájú nísinmi rẹ̀. Ó di òwúrọ̀.
Títí òkùnkùn ayé yóò fi tán.
Títí òkùnkùn ayé yóò
Tí a ó fi kó ìkórè wọlé.
A ó fi kókórè wọlé.
Títí òye ayé yóò fi là.
Títí òye ayé yóò fi là.
Ó di òwúrọ̀.
Ó di òwúrọ̀.
Títí òòrùn àjíǹde yóò fi yọ.
Títí òòrùn àjíǹde yóò fi yọ.
Táwọn òkú Jésù yóò dìde.
Àwọn òkú Jésù yóò dìde. Tí ó yóò dé nínú ọlá rẹ̀.
Ó di òwúrọ̀.
Ó di òwúrọ̀.
Father, we are blessed to have a moment like this for our late mother. There are some mothers who died, some fathers who died, some children who died, that no one know where they buried them. Thank you because you gave us Mama, and Mama fulfilled all the purposes on the earth. And she laid down the sword at your feet at the end of the day. She lived for you. She died in you. We are grateful for giving us such privilege. This is the where we can follow Mama reach. The time of interment, when we bid her farewell, we leave her with our Maker. At this moment, O God, we ask that you come with divine inspiration, that we will learn that this is the destiny of all, that we shall all sleep like this one day, no matter be our status, our age, whatever be the fat account, fat account, or whatever. We ask that your grace be sufficient for us and lead us now. In Jesus' name we have prayed. This is the point of no return. Even though I walk through the valley of the shadow of death, I shall fear no evil, for thou art with me. That is the case of Mama. Even though Mama is passing through this stage, as her body is going down, it's like going through the valley of the shadow of death. But there's no fear because she has lived her life for God. She has served God and served humanity. She served God's purpose, and which we have all testified to it. If by the fact of what we have been hearing, which says the judgment of the earth is the judgment of heaven. Anyway, that may not be the biblical something. So, I want to say now, Declare earth to earth, earth to earth, ashes to ashes, and dust to dust. We have committed our mother, our late mother, to the Mother Earth. For dust she was taken from, for dust she has returned. We are waiting to see together again at the resurrection day, that resurrection morning, that glorious morning. We keep eternity in view today, believing that one day we shall be there and we shall all see. We shall all hug ourselves again. We shall all begin to tell stories, share testimonies, how the journey has been. Till then, uphold the children. Uphold the children.
Amen.
Uphold the family.
Amen.
Uphold the church.
Amen.
Uphold everyone.
Amen.
Now, you children, in the name of Jesus, as your mother decay in this coven, in this place, so the Lord will bring rapid progress into your life in Jesus' name.
Amen.
I decree power of geometric progression into your life. No one shall know you with retrogression again.
Amen.
No one shall know you with stagnation again.
Amen.
Progress is yours.
Amen.
Not ordinary progress, geometric progression. In the name of God the Father, In the name of God the Son, in the name of God the Holy Spirit.
Amen. Amen.
If your mother died peacefully, none of you will die in an ugly manner.
Amen.
The Lord will make you to rest in peace perfectly when the time shall come.
Amen.
Àwọn bọ̀dá wa, àwọn sísá wa o. Wọ́n ti ní sórí, wọ́n ti ní kì í ṣẹ́nu ọmọdé o. But Olúwa ló pé kó yẹ ní ènìyàn kan. Bàbá ti rí mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Bàbá dé. Àdìsá, ẹ̀mí mímọ́ rí mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́mọdé. Kò tún ní ká lọ máa kọrin, kò tún ní ká lọ máa lù, kò tún ní ká lọ máa kọrin, kò tún ní ká lọ máa lù. Bàbá, ọmọ kékeré ni wá, àyà kẹ́kọ̀ọ́ wáyé mi Olúwa o. Pẹ̀lú bàdá yìí lè mi o. Ọmọ Olúwa làwọn yóò máa sìn o.
Aláṣẹ lọ́jà bẹ́ẹ̀tì, ọlọ́láyé ni mo mọ̀ pé yá o. Ẹ̀jọ̀ kọ́dé sákì sákà kọ̀ọ̀dún sọ ní ìbáyé. Olúwa ẹ tóbi.
Ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o.
Ẹ̀kọ́ sàbí ní mo máa pè.
Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi.
Ẹ tóbi.
Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o.
Ọlọ́run ìbèrè ọmọ bẹ́ẹ̀ lóde. Ọmọdé òrékè lọ́wọ́ yẹ. Ìpè ọmọ tó lù sí. Àbídúró ní wọn níbẹ̀ ọ̀ní. Àbíbẹ̀rẹ̀ bí wọn níbẹ̀ ọ̀làjò. Ẹ̀dá tó bá dúró bí wọn níbẹ̀ ọ̀. Ọmọ náà ló máa bọ́ wọn lẹ́sàn. Àní Olúwa ẹ dára.
Ẹ dára o, ẹ dára o.
Rẹ́mi. Ọ̀dọ́ bá lóye ní gbogbo ìlú lọ́dún. Bùnmi lọ́dọ̀ kan náà sọ̀rọ̀. Ọmọdé ọ̀rẹ́kẹ̀lẹ̀ wá sí ti. Àbúrò ìṣayà fẹsọ̀ jíjó. Ọ̀rẹ́kẹ̀lẹ̀ wá lè rí. Àbúrò ìbéèrè ọmọdé. Ẹ má wò Bùnmi, ojú tó ń sọ̀rọ̀. Ó yẹ máa wo Bùnmi kẹ́yìn. Ó yẹ máa wo Bùnmi. Ó yẹ máa wo Bùnmi. Ọ̀rẹ́kẹ̀lẹ̀ wá sí ti. Ó yẹ máa wo Bùnmi. Ẹ bá wo bí yìí jagunjagun. Àwọn ṣèyí ọwọ́ ṣẹ́. Ẹ bá wo bí yìí jagunjagun. Àwọn ṣèyí ọwọ́ ṣẹ́. Aláṣẹ lọ jáde. Ọkọ láyé ni mo máa ń pè é o. Sọ kí lè lè lò lójúmọ́. Bámi ni wọ́n kò tó dáadáa o. Bùnmi ìlú lọ́dọ̀ ló pé. Lọ́dọ̀ ló ti gbé máṣí. Ireland ló gbé. Dublin ló ti gbé máṣí. Mo gbà fún ẹ. Èsì lọ́ọ̀dì worldwide. MC lọ́ọ̀dì worldwide. Ọmọ kan sọ lọ́sàn-án o. Ó sanwó jagunjagun. Ó sanwó ajagun ńlá. Ó sanwó yèyé. Owó àwọn yèyé ló san. Yèyé wà. Yèyé tú. Yèyé tí owó wọn ló san. Yèyé wà. Yèyé tú. Yèyé tí yèyé san. Ọmọ tó ń sin kábẹ́rẹ́ yàrá. Oya gbé bọ́ọ̀lù. Oya gbé bọ́ọ̀lù. Island connection. Gbogbo Dublin. Tó fi dé Norway. Tó fi dé Kiri. Tó fi dé FC. Gbogbo Dublin. Yìí máa jáde ọ̀yìnwá. Ọmọ tó ń sin kábẹ́rẹ́ yàrá. Ìjọba jáde àwọn ìwẹ̀ àwọn òbí tí ẹ ṣàdé sọ̀rọ̀. Àbúrò ṣàyẹ̀wò.
Ọmọ tó kú, ọmọ tó kú kọ̀rọ̀ bìtì kọ̀rọ̀ bìtì, òkú kọ̀rọ̀ bìtì kọ̀rọ̀ bìtì. Méje nìlè méje lòkú, òkú onílé má jajá, òkú onílé má jàgbọ́, òkú gbẹ́dọ̀gbẹ́dọ̀ ó tóbi tó jẹ́, òlóbi nínú pẹ̀jẹrẹ, kò lásán nílé ìgbìmọ̀ tí kò bọ́ra, òkú wà òkú wo òrìṣà bí òsì lágbẹ̀dẹ. Èrò káyọ̀ lé ìfẹ́ o. Èrò káyọ̀ lé ìfẹ́. Ilé ìfẹ́ èrò káyọ̀ lé ìfẹ́ o. Ẹ̀sùn méjì kọ́. Èrò káyọ̀ lé ìfẹ́. Èrò káyọ̀ lé ìfẹ́. Bọ́bọ́lájí ló èyí tí. Ilé ìfẹ́ o. Ohun tó fún mi mọ́nà ká o. Owó ló fún mi mọ́nà ká o. Ọlá ló fún mi mọ́nà ká o. Adéyẹmí, ọmọ Ògúnwùsì, ọmọ ọmọ yìí lọ rẹ̀, ó sanwó ọba wa ìfẹ́ra máa jẹ́ sí. Ọba wa bàbá tún ní ẹnu ìtọ̀kùsì, èmi súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀ta, èmi jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀je. Mo bá rọ́bà bí pátápátá lọ bá máa pa o. Ọlá ló fún mi mọ́nà ká o. Ìfẹ́ oyè olórí ayé gbogbo. Ìfẹ́ oyè olórí àbákò. Bí ìfẹ́ òótọ́ aṣọ. Àwọn gúúsì yóò sára ẹ̀rù wá. Òkè tí. Barisa lọ́yà o, oyè yọ. Ẹgbẹ́ ní Barisa, oyè yọ. Oyè yọ, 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 oyè yọ. Barisa lọ́yà akọ níwájú adájọ́. Àní òwí wí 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 ọba ògbọ́. Àwọn ṣògo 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 ṣògo. Ṣe mí lógo bàbá Ọlọ́run ṣògo bàbá. Ṣé mi lógo bàbá Ọlọ́run ṣògo. Báyọ̀ sákú sáká pẹ̀lú torí ìṣòro. Ọlọ́run tó tóbi. Ọlọ́run tó tóbi. Ayé ò bá ayé ò bá. Òun sọ̀rọ̀ kábíyèsí. Ọmọ kábíyèsí ló sọ. Ọ̀jájá tù. Ọlọ́run tó ó sọ̀rọ̀ kábíyèsí. Olórí èèyàn mú bá lóde. Ẹ̀rọ wa mú bá lóde. Òbí ẹbí ẹ fẹsẹ̀ ní lómi. Sóyún sóyún àyà ládékò. Ẹ̀rọ mọ́ sóyún àyà ládékò. Àyà ládékò mọ́ gbà fún ẹ̀tọ́. Ẹ̀rọ mọ́ sóyún àyà ládékò. Sóyún sóyún mo gbà fún ẹ̀tọ́. Yèyé tí mo bá bẹ́ olówó padà lólówó. Ẹ̀wù tí mo bá wọ̀ olówó. Bàtà tí mo bá lò. Ṣùkùṣùkù bàbá. Ládékò ọlọ́run tó tóbi. Ọlọ́run tó Ìkan níbẹ̀ ò lè. Ẹ̀dá tó bá dúró bí wọ́n nígbà o. Ẹ̀bọ̀ra ló máa bá wọn láṣọ. Èmi ò ní orí o. Ọlọ́run mi, ó ń pè mí. Ọlọ́ṣadé ló sọ bẹ́ẹ̀. Ọlọ́run mi, ó ń pè mí. Àyà ti jíde bára ìlú. Àyà ti jíde o, ní ilé ìdáná. Àyà tí jẹ́jẹ́ ni wọ́n máa lò. Àbádá yìí ló ní bàbá mi. Òní fojú sunkún ọmọ, òní fojú sunkún ọmọ. Òní fọmọ méjèèjì ọmọ sí. Òyà ìyá o, ta ló dàbí ìyá o? Àyà jíde bàbá ìlú. Àyà jíde bàbá ìlú. Ìṣẹ̀ṣọ̀lá ọba tí kì í sùn, ayọ̀ ọ̀la ọ̀. Princess, òkú tó ti kú kò lè gbé bọ́ọ̀lì sókè o. Ìṣẹ̀ṣàyọ̀lá, Adéṣọlá, Ayọ̀lá, Ayaṣó, Ṣó rẹ̀ lẹ́kú, Ayaṣó, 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 Ṣó rẹ̀ lẹ́kú, Ayaṣó, àní òkú tó ti kú kò lè gbé bọ́ọ̀lì sókè. Torí pé mo bá kú mọ́ ìyàwó bàbá o. Ènìyàn ìbá máa ní Olúwa o. Èyí tó lè lórí àwa ọmọ. Ọpẹ́ ìyìnlá bọ́lá ní gbogbo wa. Àyàṣó, mo kí ẹ kí ẹ o, àyàṣó, ẹ bá bí ẹ. Òyìnbó mi ẹ ṣe ọ̀yà pé wọ́n ẹ bọ́ọ̀lì. Àyàṣó, òyìnbó mi ẹ ṣe o. Ó bá dé ìyàn tó dúró ní láti máa sọ̀rọ̀. Ó bá dé ìyàn, dé ìyàn, láti sá lọ. Ó bá dé ìyàn tó dúró ní láti máa sọ̀rọ̀. Onídúró mi ẹ ṣe o, àyàṣó ló sọ bẹ́ẹ̀. Onídúró mi ẹ ṣe o, àyàyọ̀ọ́lá, ìṣẹ̀ṣà ló ṣọlá. Ọmọ adé mi tó dúró adébíyẹ. Ọmọ adé mi àyàjíbọ̀ ó bá kó bíbí. Àyàjíbọ̀. Onídúró mi ẹ ṣe o. Ẹ ṣe mo ní àdúgbò. Ó pọ̀. Sókè. Báyìí, èèyàn tèmi, báyìí, àjọ máa lọ, àjọ lẹ́kọ̀ọ́ náà ní. Ó sanwó mi ṣe àbí torí ìwé ọba tí bàbá lè ní bàbá mi, ọba lọ mi. Ó ti yí bíbí ní oyin kan ẹ̀. Òun ilé ti yí kan ẹ̀ o. Ó ti yí bíbí ní oyin kan ẹ̀. Àríwọ̀ tí wá yí kan ẹ̀ o. Ó ti yí bíbí. Ọmọ ìgbèyè mọ́ bá lòdì. Mo gbà ọ̀gbìn wọn tó. Ó sọ wáyé títí ní ọmọ òkú sí o. Àyà tí Bọ́lá yìí. Máa jẹ́ kọ̀jọ́kọ̀jọ́. Ayẹkáyẹ sọ mẹ́ta o. Bàbá mi lójú àwọn pẹ̀sẹ̀ kò ní sí ilé soko. Ikú àmà ní ilé ìṣòlè. Ìgbé àwòrán ní ilé ìṣòlè. Oyin bírí.
Olùdúgbò tó gbọ́. Àbúrò Tàdé sọlá o. Aya dìde. Ọ̀yà bíi bí bí. Hallelujah, hallelujah, bí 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 bí. Jesus of God. Ọlọ́run mi, Ọlọ́run mi.
Ìwọ lójú tí mo fi ìwọ ní kọ́kọ́rọ́ tí mo
Ìwọ fi tí ìwọ lórí tí mo mọ̀. Iná ayé ẹ̀kọ́ jẹ́ kọ́kọ́ mi. Jẹ́lẹ́jẹ́lẹ́, òjìlá jẹ́lẹ́jẹ́lẹ́. Ọkùnrin ẹ̀yọ́ máa lóde. Yẹ́lẹ́ mo kí yẹn fẹsọ̀ jíjó. Òní ṣubú dání wo. Barista lọ́yà polúṣọ́. Barista lọ́yà tó jẹ́ polúṣọ́. Olóyè yẹn ni mo máa pè é o. Bàbá gbogbo wa. Bàbá gbogbo wa. Yèyé wa. Bàbá gbogbo wa. Bàbá gbogbo wa. Ọ̀gá tẹ bí gbogbo kò ní tú. Ọ̀gá tẹ bí gbogbo kò ní já o. Ọ̀gá tẹ bí gbogbo kò ní tú. Ọ̀gá tẹ bí gbogbo kò ní já o. Bàbá gbogbo wa. Ẹ tọ́jú bàbá gbogbo wa o. Yéyé lọ. Bàbá gbogbo wa. Olùkọ́ ìfẹ́ o. Ọlọ́run mi. Ìwọ lójú tí mo fi ríran. Ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi sùn. Ìwọ lórí. Barista lọ́yà o. Ẹ kò jẹ́ kọ́jọ́ mi. Kí ni mo ní tí mo lè fún wa o? Ọṣẹ sòkò. Sòkò. Sọ́kọ́lá ẹkùn. Ẹjọ́ báyé sákìsákà nítorí sòkò.
Bàbá lẹ́ni bàbá
Èrò kárẹ̀ ìfẹ́ o.
Èrò kárẹ̀ ìfẹ́. Ilé ìfẹ́ òde.
Èrò
Kárẹ̀ ilé ìfẹ́ o.
ẹ̀sùn lè ní bọ́.
Èrò kárẹ̀ ilé ìfẹ́.
Ọ̀tọ̀ kìí ọmọdé.
Ilé ìfẹ́.
Ọmọdé òde pẹ̀lú ọmọdé òde.
Kárẹ̀ ilé ìfẹ́ o.
Ẹ̀rọ akẹ́kọ̀ọ́ níyàwó. Máa kẹ́rù tán máa ṣọ. Bàbá kẹ́rù tán ẹ̀rù lọ. Òkú tó ń fẹ́. Alájà
Ìwọ ni wọ́n pa ọgbọ̀n.
Òtútù lọ. Alájà. Alájà. Kò dẹ̀ sí wọ́n tó bàjẹ́ orí níta ìmọ̀ ọmọ.
Láyé láyé làláwù láyé láyé
Alábẹ́rẹ́ bí mo ní ẹ̀rọ rẹ̀ lọ́wọ́ o. Bàbá mi tóbi bébí bébí. Kò dẹ̀ sí wọ́n tó bàjẹ́ orí níta ìmọ̀ ọmọ. Láyé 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 láyé. Ẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ láti fòníṣẹ́ lọ. Ọ̀yà láyé lọ. Láyé lọ. Adébíyẹ ọmọ ogun òsì. Síókò. Wọ́n ní kẹtí mọ́tò sí. Ó tún ní pé síókò dìde kẹ́ẹ̀kọ́ ṣẹ̀kẹ̀rẹ̀ ṣẹ̀kẹ̀rẹ̀ ọ̀gá ń lò. Lórí lórí. Sànjí bọ̀bọ́ yẹn ni wọ́n máa gbé. Ẹjọ́jọ́ ẹjọ́ gbọ́dọ̀ Sànjí ni tó mọ̀ ẹjọ́jọ́.
Fún bọ̀yé ni mo máa pè é. Owó ti dé bàbá Jọ́dá. Bàbá Jonathan yé ni mo máa pè é. Ọmọ ti dé bàbá Jọ́dá. Sọ̀kò bàbá ọba. Jíjíjíjí ni mo máa pè é. Ọmọ tó kú kọrin ní tí mo máa fi sí. Àkìkọ́ máa ní bẹ̀rẹ̀ o.
Àkìkọ́ bá ní bẹ̀rẹ̀ o.
Àkìkọ́ máa ní bẹ̀rẹ̀ o.
Àkìkọ́ bá ní bẹ̀rẹ̀ o.
Gbogbo ẹgbẹ́ lọ́ba bí.
Ẹgbẹ́ lọ́ba bí.
Ìjọba ló bá bàbá o. Tó tọ́ o, tó tọ́ o, kábíyèsí o. Jíjíjíjí ọmọ ògúnwùsì. Kábíyèsí dìde tó tó ṣẹ̀kẹ̀rẹ̀ ṣẹ̀kẹ̀rẹ̀ wọ́n bá ń jó. Ọmọ ẹni dípọ̀dípọ̀ o. Ọmọ ẹni ènìyàn. Ọmọ ẹni ènìyàn. Dípọ̀dípọ̀ ọmọ ẹni. Àní ọmọ ẹni ènìyàn.
Ọmọ ẹni ènìyàn.
Wọ́n ní sákúsáká kò nítorí ọmọ ẹni.
Bàbá lẹ́ni káwọn bàbá rẹ̀.
Ìwọ la
Bá ní
àsọjì bọ̀bọ̀. Ọmọ tó kú bọ́ bèbí ó ṣe kékeré. Ọmọ tó kú bọ́ bèbí ó ṣe. Ọlọ́lá ló bá lóde. Ọlọ́lá ló ní tèmi. Òun kúkú tó kú. Lọ́lá ọlọ́run ọba. Gbogbo tó bá yọ wọlé. Ó ṣe bá dẹ̀ bá yọrí sí rere. Àsọjùbọ̀ fún ọmọ. Aṣọ bọ̀bọ̀ ló ń jẹ́ ó. Àsọjùbọ̀ fún ọmọ. Àsọjùbọ̀ ló ń jẹ́. Àkìjẹ́ bàbá lóde. Lọ́dọ̀ kan náà sọ̀rọ̀ ọmọ yẹn. Akíndé ló ní tèmi. Lọ́dọ̀ kan náà sọ̀rọ̀ ọmọ yẹn. Ikú màá ní ilé èso dé. Ọ̀nà màá ní ilé èso dé. Wọ́n bá kọ́tò sílẹ̀ kó bá sẹ́ni ilẹ̀ lórí. Wọ́n máa ní kí wọ́n wá sí ìwé. Ìyá mi lọ lọ́nà sílẹ̀ ẹ̀yẹ dúdú. Ẹ̀yẹ nírọ̀. Ìgbà ẹ̀kọ́ ní Akin. Bàbá ti fẹ́ borí bẹ́ẹ̀ lẹ́dẹ̀ gbogbo wọn. Sọ́kò orí ọ. Ọmọ wọn níjà ìwọ̀. Ọmọdé ní ìdí. Ọmọdé ní tiwa. Ohun tí yóò sọ. Ẹ̀kọ́ máa bá nílẹ̀ o. Ọba lè ní gbogbo bọ̀dé mi. Ẹ̀kọ́ máa bá nílẹ̀ o. Ọba lè ní gbogbo bọ̀dé mi. A kì í dúró kí wọ́n ní ìfẹ́ ọ̀ní. A kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀la. Ọ̀gá tó bá dúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀. Ẹ̀bọ̀n ló máa bọ́ wọn láṣọ. Ọmọ súnmọ́ sílẹ̀ súnmọ́ sẹ́ni. Ọmọ súnmọ́ sílẹ̀ súnmọ́ sáàmọ́. Bóyá ọmọ bá nílẹ̀. Títí ti dé.
Ọmọ bá nílẹ̀.
Ọkọ títí kú bọ̀.
Ọmọ bá nílẹ̀. Ọmọ bá nílẹ̀.
Tójú wípé
Who has the final say? Jehovah, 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 Jehovah.
Tójú wípé
Jehovah turn your life around. Jehovah turn your life around.
He makes a way where there seems no way.
Tí máa jára wájú lọ. Bàbá yìí kọ́kọ́ kọ́kọ́ máa dẹ̀ nílẹ̀ ní. Ọ̀gá yìí kọ́kọ́ kọ́ máa dẹ̀ ní lórí. Ọ̀túnba ọ̀gá òkú kọ́kọ́ kọ́ máa dẹ̀ nílẹ̀. Sójú sójú. Ilé alákọ̀ kì í gbẹ sómi. Ẹgbẹ́ sókè. Ilé ẹ̀ kò ní gbẹ lọ́wọ́. Ilé ẹ̀ kò ní gbẹ lọ́wọ́. Lókè. Ẹ̀rọ mẹ́ta lọ́dọ̀ gbọ́dọ̀ pa. Lókè. Ẹ̀rọ mẹ́ta lọ́dọ̀ gbọ́dọ̀ pa. Ṣọ́nà wọn. Ọkọ̀ òní pasán. Ìyẹn làkọ́kọ́. Ọmọ òní kòkó. Ìyẹn lẹ́ẹ̀kejì. Ẹ̀rọ òní pàdánù. Inú mẹ́tẹ̀ẹ̀ta. Ìwọ òní pàkọ́kọ́. Lókè. Iwájú lójú kúrú pé. Iwájú ìwọ ló máa lọ. Ọ̀rọ̀ ṣe bí ọ̀bọ rí. Ṣé bí ọ̀bọ rí o? Bàbá àtẹni bèbè kọ́sẹ́rù bá ṣe. Bóyá ló wá di ẹnu wa. Ìyá tó síwájú kò ní bẹ́ẹ̀. Kò ní bẹ́ẹ̀. Ìwọ́n lè máa gbé ìtọ́ bẹ́ẹ̀ ẹ̀kọ́ ọmọ Thomas. Òkè bàbá mo kí yá. Ẹ̀kọ́ ọmọ Thomas. Àwọn ọmọ yẹn mo bá lè lò ẹ̀kọ́ ọmọ Thomas. Ìlú ọ̀ṣà ńlá nínú ìpapọ̀ o. Gbogbo tó bá mú wá ó dẹ̀ máa mọ́ ẹ lára tipẹ́tipẹ́. Torí pé àyíká kankan kò máa dẹ̀ ní dẹ́rù. Àní lè máa kọ́ ṣùgbọ́n. Ọ̀dọ́ mi kò máa dẹ̀ ní lórí. Àbẹ́ mú bàbá mo sọ pé kò máa ní dẹ́. Tọ́ba kan mọ́ bàbá tó wá sọ pé. Ìjọba ọlọ́wọ́ ẹ̀mọ́ Thomas. Lókè bàbá mo kí yẹn. Ẹ̀kọ́ bàbá wọn sọ. Máa bá mi dájú ló bọ̀. Ọmọ bá tilẹ̀ ṣe. Aláṣẹ wọ́púlì tó ń jẹ bọ̀ọ̀lì. Ẹ̀gbọ́n mo sì máa rí. Ọmọ bá níta ọ̀rọ̀ mi. Sípàdé. Adáṣọ ní ẹni lójú. Ọ̀rá ni mo mọ̀ ọ́ pé òṣè. Sípàdé ọmọ wọn níta ọ̀rọ̀ ọmọ tí fẹ́ yẹ. Ọmọ bá níta ọ̀rọ̀. Ọmọ ẹ̀yẹ lẹ́wúlò. Sípàdé o. Sípàdé àbáta ńlá ní ẹ̀mí ìgbàgbọ́ ní ìyá o. Ọmọ bá ilẹ̀, àwọn tí bàbá èké mọ́ kọ́ra mọ́ ní. Abalẹ̀ ní tó kú bá, bóyá tòkí tó kí tòkí tòkí. Tòkí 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 tó kí. Àbáta ńlá nìyẹn. Sípàdé ewé tí òkú. Sípàdé ọmọ wọn nígbà. Igi etí òkú. Ó sanwó ọlá tí sọ́fẹ́ nínú òkìkí pọ̀ sí. Ó sanwó ọlá ti fẹ́. Ọlọ́run tó dá wọn òkè ìgbà.
Lọ́jọ́ tó bá dàgbà sí wọn náà bá jẹ̀dá arúgbó. Túnjí Túnjí eré ní sọ́ni ọmọ ló máa sí ẹ́. Túnjí Túnjí kò tí a lè sẹ́ni tó máa bí. Nítorí pé ayé má sí kò jẹ́ o. Túnjí Túnjí wọ́n sọ pé ní ìlú ẹ̀sìn máa jẹ́. Mo bá rí bẹ́ẹ̀ àti ìgbọ́gbọ́. Túnjí ọmọ ti bá ilẹ̀ o. Mo bí ẹni ẹ̀dẹ̀sán ní gómìn. Bàbá Adéyẹmí o. Adéyẹmí ọmọ ti bá ilẹ̀. Adéyẹmí ọmọ ti bá ilẹ̀ o. Ẹni mo ti gbé yà o. Títí tí Adéyẹmí Adéyẹmí ọmọ ti bá ilẹ̀ o. Ọ̀rọ̀ mi ti bá wọn. Òkè ìgbà ọmọ bàbá ẹ̀ ojú aya kọ́bí. Ọmọ wọn ní Ìjẹ̀bú sí. Ọmọ wọn ní Ìjẹ̀bú sí. Kékeré Ìjẹ̀bú owó ni. Àgbà Ìjẹ̀bú tó sì wọ̀ lọ́dọ̀. Ọmọ tó gbẹdọ̀ balẹ̀ ọ̀rọ̀ mo ṣe kábíyèsí rẹ̀. Ọba tó gbẹdọ̀ balẹ̀ ọ̀rọ̀ àṣìṣe kò balẹ̀ ọba. Ọba tó gbẹdọ̀ balẹ̀ ọba. Mo ṣe kábíyèsí rẹ̀. Ẹ̀yin lẹ́kú lẹ́nu ọdún. Ìyá sì lè yí sí òkè. Ẹ̀yin lẹ́kú lẹ́nu ọdún. Ọ̀gá ọ̀gá òkú wọn nínú ìgbé. Yìí ní ọmọ ẹ̀dá o. Ṣe ìdájọ́ mi. Àbí ọmọ ẹ̀dá ṣe ìdájọ́ mi. Sáyé ọmọ mi. Ọmọ ìṣòro yóò bẹ̀rẹ̀. Bàbá tí wọ́n bá dá lọ́nà ọ̀gá. Ẹ̀yìn wọn bá lé wálé lára àbí gíga. Ọmọ kẹ́mi lè rí gbé lórí tèmi. Wálé ní alára mi o. Wálé ní alára mi o. Wálé ní alára mi o. Ìgbà o, ọmọ. Ọ̀nà tí mo lọ dé yàrá lọ. Sọ títí máa kàkà o. Sọ̀rọ̀ bá kí kò lè ṣe. Sọ̀rọ̀ bá kí kò lè ṣe. Ayọ̀tàlá ní ẹ máa Jesus. Ẹ ṣe àdúgbò pé máa Jesus. Ẹ̀rọ bàbá mi dandan sí ìfẹ́ ọ̀run. Àbíbọ́lá bàbá pẹ́ tó ṣe. Àwòtáyé lolú mi ọmọ Adékúnlé. Àbíkú kí wọ́n ní bẹ̀rẹ̀ ní. Sísá tí ó ṣe. Sísá tí ó ṣe. Àfọwọ́ àgbà sọ̀rọ̀. Ọmọ bá tilẹ̀ lélẹ́lẹ́ systematically òkúrú lọ́wọ́ ọmọ màmá màmá ẹbí àdé